Ẹ̀yin alálẹ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo rán sẹ́yìn o.
Kí ló dé tó gbé kòtò wá?
Ẹ wo, ẹ lè rí nǹkan ètùtù lásìkò yìí. Ìlú ọ̀rọ̀ gbọ́, ebi ti fọ́ ojú everybody, kò ṣiṣẹ́ mọ́, gbogbo ẹ ti dàrú mọ́ra wọn. Àwọn ọmọ yahoo tá a ṣiṣẹ́ fún gan, gbogbo wọn pátá, gbèsè fẹ́ mọ̀ sẹ́lẹ̀ kásá, ó ti di gbèsè sí wọn lọ́rùn. Ṣèbẹ́ sáà Richie Money tí máa ń pàgò fún yín lọ́dọọdún, ó ti padà sí ìdí sí àárọ̀ rẹ̀.
Èwo?
Kápítà ló ṣe. Èmi gan bẹ́ẹ̀ tí ń wo mi yìí, gàrí mo mú wá. Ẹ sáà mọ̀ pé 12 Pro Max mo ń lò tẹ́lẹ̀, mo ti padà sí Phoenix, ẹ ti rí i. Àwọn tí mo fi wọ́n swap gan lọ́wọ́ wọn gan, wọ́n ẹ ti sanwó fún mi pé ẹ fara mọ́ ni, ẹ fara mọ́.
Ó yá, padà.
Tẹ bá pè ń padà, á jà láàrin. Àjọ fà fìlà mọ́ra wa mọ́ lẹ́rọ̀ kan mi. Dúró awo, o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó káre, ó káre, ọmọ rẹ bí yẹn, yóò dáa fún ọ.